Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ọ̀ràn tí ó padà dálẹ̀ léléyìí o, wàhálà tí ó padà dálẹ̀ tó jẹ́ wípé agbára ò ní lè ka, kò ní lè tán nílẹ̀. Ọ̀ràn tí ìjà tí ń ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀nìrìṣà tí ó padà dálẹ̀ lé, pàápàá jùlọ látìgbà tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé Àkíhùn, tí wọ́n ti gorí àpèrè, ohun tí ó padà dálẹ̀ léléyìí. Kí ni nǹkan tí ó padà dálẹ̀? Ìyàwó àwọn méjèèjì, olórí Aláàfin Ọ̀yọ́ àti olórí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, wọ́n pàdé lóde, wọ́n pàdé níbi àpèjẹ àwọn lọ́balọ́ba, àwọn ọ̀tọ̀kùlúùlú. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní wípé àwọn ò mọra wọn o. Ká tẹ̀ wá gbà wípé wọn ò mọra wọn, ó ṣe bẹ́ẹ̀ ní wípé wọn ò ní nǹkan ṣe pẹ̀lú ara wọn. Wọ́n ó ṣe bẹ́ẹ̀ ní wípé àwọn ò mọ̀ pé olórí Aláàfin rèé, àwọn ò mọ̀ pé olórí Ọ̀ọ̀nìrìṣà rèé, tí ọ̀pá àṣẹ sì ń tẹ̀lé àwọn méjèèjì káàkiri. Kódà ibi ààyè tí àwọn méjèèjì jókòó sí, ó jìnnà sí ara wọn. Màá fún yín ní fọ́nrán fídíò. Ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú dédé àkókò yìí. Ẹ̀yin tẹ́ máa ń wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rí etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ lọ wo fọ́nrán fídíò yẹn. Èmi tí tòótọ́ o, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, èyí lẹ́kàn ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kíni mímọ̀ jó méjì, ọmọ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Tí àwọn àgbà bá ń sọ wípé ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, àmọ́ parí rẹ̀. Mo ti sọ ń gbà kan wípé ń gbòó bá yá, tó bá yá, àwọn kan á máa gbèjà, wọ́n sì máa tò lọ́wọ̀ọ̀wọ́ sẹ́yìn lágbájá, sẹ́yìn làkàṣègbè, sẹ́yìn tàmẹ̀dò, wípé ẹni tá a tẹ̀lé rèé. Ó máa rí bẹ́ẹ̀ nígbà tí àwọn lọ́balọ́ba méjèèjì tí wọ́n jọ pa obì tó láwẹ́ jẹ papọ̀. Báwo ni ò sí ní ṣàfihàn láàrin àwọn ìyàwó wọn, láàrin àwọn olórí wọn? Ẹ wo bó ṣe wá hàn ní gbàgede, ní gbangba, níbi tí àwọn olórí wà, kó má tẹ̀ wá sí ọ̀yàyà tàbí wípé àjọṣepọ̀ nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ sì pé lọ́tí ní ká máa lọ gbáradì sílẹ̀ fún wípé ó ṣeé ṣe káwa náà lórílẹ̀‐èdè tiwa ń gbòó bá yá lọ́jọ́ iwájú. Ṣé ìpìlẹ̀ tá a máa fi lélẹ̀ náà lélẹ̀ yìí? Àwọn lọ́balọ́ba ti fi ìpìlẹ̀ lélẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ ró jáde láàrin àwọn olórí. Ẹ kọ́kọ́ lọ wo fọ́nrán fídíò yẹn ná, kẹ́ ẹ lọ wò ó bí wọ́n ṣe ń ṣe, kẹ́ ẹ lọ wò ó ohun tó fà á, kẹ́ ẹ lọ wo irú àpéjọpọ̀ tí wọ́n wà tí wọ́n ò sì kí ara wọn. The snob ẹlẹ́ẹ̀bó máa ń pè é bẹ́ẹ̀, wọ́n snob ara wọn bí ìgbà tó yẹ pé àwọn ọmọ ẹgbẹ́ lágbájá ń bẹ lóde tàbí tàmẹ̀dùn wọnú òde yìí wá. Ẹ lọ wo fọ́nrán fídíò yẹn ná.
Lódèrè nílé Ṣẹ̀rímọ́lé, ọmọ ká fọpọ̀ wà ká fàjẹ́ wa, ká tún jọ panù ká tàjẹ̀nu. Ọ̀sán náà ká wá fọ̀ gèdè gédé ọwọ́ wájú òdélé Ṣẹ̀rímọ́lé. Wọ́n yí gbowó ọkọ̀ lọ́wọ́ òsì, wọ́n yí gbowó ọkọ̀ lọ́wọ́ sọ̀nà, wọ́n yí gbowó ọkọ̀ lọ́wọ́ kẹsàn-án, wọ́n gbọ́dọ̀ gbowó ọkọ̀ lọ́wọ́ Ṣẹ̀rímọ́lé. Ó kẹ́rọ̀rọ̀ lẹ́yìn.
Thank you very much.
Olórí, ṣé wàá òkè?
Ẹ bá mi kí olórí. Olórí Ọ̀wọ́adé, ẹ jọ̀ọ́, nígbà tá a ti rólórí lórí ìjókòó àti ní kábíyèsí, ẹ jẹ́ á ṣe kábíyèsí. Kíkú bàbá yèyé Aláàfin ìlú Ọ̀yọ́, kábíyèsí o, kábíyèsí o. Olórí, you are welcome, ma. You are welcome, ma. Wọ́n ní kò sí nǹkan tó dùn tí kì í tán. I want to welcome Segun Johnson to the stage. Segun Johnson to the stage, can you please?
It is a big honor and a great privilege for us to have the presence of the best performance into the 50 years anniversary. It was glamorous, it was colorful, all across the board. Ladies and gentlemen, can we all give a valuable and a sincere applause as we welcome officially the executive governor of Oyo State. Ladies and gentlemen, can we put our hands together for Engineer Seyi Makinde? Can we put our hands together for His Excellency, ladies and gentlemen? Thank you very much. To all the members of the Oyo State government that came with His Excellency, you are welcome. The chances can please continue. Thank you very much.
Ṣèyí ọmọ Mákindé o, ọmọ lóde ẹsẹ̀ máa ń gbóhùn lẹ́nu mi, ọmọ lóde ọmọ rántí wẹ́rẹ́ ẹ̀bí òkò. Lọ́dún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ ní báàgì báàgì ọmọ ọ̀sẹ̀. Èrò ni bàbá yìí máa ń fowó lọ́fọ́dọ́. Ọlọ́run òun lè má gbọ́dọ̀ òdòdó òòrè. Èrò ni bàbá yìí máa ń gbọ́dọ̀ lókun ètù ní gbogbo òye mẹ́tù. Ìdúró ni bàbá yìí ń bọ̀ mú òkè ìbẹ̀rẹ̀ bàbá yìí mú wájú. Ìyá ọ̀dọ́ bàbá
Ẹ mọ́ kí yín káàbọ̀ láti ibi tẹ́ ẹ ti lọ wo fọ́nrán fídíò yẹn. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìrè pátápátá, gbogbo ọmọ Odùduwà, gbogbo àwa tá à ń fẹ́ lọ síwájú àti ìdàgbàsókè ní ilẹ̀ wa yìí, mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Nígbà tá à ń pa láriwo wípé ìbẹ̀rẹ̀ kínní yìí la mọ̀, a ò mọ̀pin ẹ̀ o. Ẹgbọ́n náà, oró tó wà láàrin nínú àwọn lọ́balọ́ba, it has now been passed sí àwọn olórí wọn. Àwọn olórí tó jẹ́ kí wọ́n máa ní ìbáṣepọ̀. There is governor's wife forum. Àwọn governor wife, wọ́n ní forum. Ẹ jẹ́ á fi governor wife lẹ̀. Ìpínlẹ̀ kan ní apá àríwá ilẹ̀ wa, wọ́n ní forum fáwọn ìyàwó alága ìjọba ìbílẹ̀, chairman local government wife forum. Nígbà kan la gbé ìròyìn yẹn wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn obìnrin yẹn láti lè lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan ní orílẹ̀-èdè Turkey, tí wọ́n sì kówó tùlùtùlù láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ìyàwó lọ́balọ́ba wa, kí wọ́n ró dẹ́dẹ́, kí wọ́n kàn dẹ́dẹ́. Àwọn ìyàwó lọ́balọ́ba wa lẹ́yìn, kí wọ́n ró dẹ́dẹ́, kí wọ́n kàn dẹ́dẹ́. Ìbáṣepọ̀ kan tó dánmọ́rán kan kò sí láàárín àwọn ìyàwó lọ́balọ́ba, tó sì jẹ́ kó pẹ̀lú àwọn ìdàgbàsókè táwọn náà máa wá nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrì tá a wà yìí. Ó wá yani lẹ́nu púpọ̀. Nítorí ẹ̀, mo ti mọ̀ wípé ẹ̀yin àgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà náà dẹ̀ ti sọ, not knowing wípé ó tẹ̀ máa tètè jẹyọ jáde wá látara ọ̀dọ̀ àwọn aráalé wọn. Láàárín àwọn ọmọ Yorùbá tẹ̀ ní àti ń wò pé tẹ́lẹ̀ ó ṣeé ṣe kí kinní kó pín oníkálukú yẹlẹyẹlẹ o. Nígbà tí olórí Ọ̀nìrìṣà, ok, gẹ́gẹ́ bí fọ́nrán fídíò tẹ́ ti wò yìí, olórí Aláàfin Ọ̀yọ́, olórí Ọ̀wọ́adé, àwọn ti wà níbi ayẹyẹ yìí kó tó di wípé olórí bàbá wa Ògúnwùsì yẹn, Ọ̀nìrìṣà, tí wọ́n wọ inú gbọ̀ngàn yìí. Ìgbà tí àwọn wọnú gbọ̀ngàn, àwọn tí wọ́n mú ọjọ́ kó, wọ́n mú ọjọ́ kó síbi tòsí tí olórí Ọ̀wọ́adé jókòó sí, ó jìnnà sí ara wọn. Bẹ́ẹ̀ sì rèé, kò sí wípé bóyá wọ́n lọ kí ara wọn nígbà tí wọ́n dé. Ẹ wá rí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ jáde ni wípé nígbà tí olórí Ọ̀nìrìṣà jókòó, olórí Ọ̀wọ́adé, àwọn náà bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn sọ̀rọ̀ sọ́tún sósì. Ẹ jẹ́, I don't want to, mo kàn fẹ́ analyse ni pé ká jọ wò ó. Mo sì fẹ́ kí àwa tẹ́ ń wò mí nílé, ẹ bá ń fi ọgbọ́n àgbà wò ó, ẹ bá ń fi òye kíní yìí wò ó. Kíní yìí ń bàjẹ́ lọ sí ni. It is getting worse day by day. Ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí nìkan ṣo la lérò wípé a máa treat, la lérò wípé a fẹ́ ṣe correction lé lórí. Mo dẹ̀ ti ń tẹnu mọ́, tẹ́ bá lọ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò mi tí mo sọ̀rọ̀ lé lórí wípé ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀ o, nítorí èní kọ́, nítorí ọjọ́ ọ̀la, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó padà wá ṣẹ̀ wá lọ́jọ́ ọ̀la ni o. Ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o, nítorí kì í ṣe ìdílé wọn nìkan. Now, ẹ lọ wo àwọn tí wọ́n jókòó pẹ̀lú kákọ̀sí olórí Ọ̀wọ́adé àti àwọn tó jókòó pẹ̀lú kákọ̀sí olórí Adéwùsì ti Ọ̀nìrìṣà. Oníkálukú wọn, ó yá, tó bá díwájú olórin tàbí tó bá díwájú entertainer kan tó bẹ̀rẹ̀ sí ní kọrin fún kinní kan kinní kan, ṣé orin kan ló máa bẹ̀rẹ̀ sí ní, orin kan ló ń bí ìjà bọ́, orin kan ló ń bí àbòsí wá ni? Àbí bí wọ́n bá déwájú olórin, tí ìyàwó Ọ̀wọ́adé bá déwájú olórin, olórin tó fẹ́ pawó tiẹ̀, tó fẹ́ sọ̀rọ̀ kínú ni aya Ọ̀wọ́adé kó ba lè dùn, kò ní kan tó jẹ tó fẹ́ fún tó fẹ́ pawó tiẹ̀, tí ìyàwó Ọ̀nìrìṣà bá déwájú ẹ̀, kò ní kan tó fẹ́ fún, ìjà wa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wá sí wá sí.
Àwọn olórí wọ̀nyí náà fúnra ara wọn, àwọn náà mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So I am very sure kò ní sẹ́ni tó máa kọ́kọ́ fẹ́ gbìyànjú tàbí fẹ́ gbé ìgbésẹ̀ pé ìyẹn jẹ́ ń kí lágbájá tàbí jẹ́ ń kí tàmẹ̀dò, ẹ jẹ́ kí n kí olórí bá, jẹ́ kí n kí olórí eléyìí. Olórí tẹ́ ẹ mọ̀ wípé ọkọ mi àtọkọ rẹ wọn ò jọ pabì tó láwẹ́, ọkọ mi àtọkọ rẹ wọn ò jọ ń ṣe ariwo wọn ni wọ́n jọ ń pa kiri lórí ẹ̀rọ ayélujára. Now kí àwọn kábíyèsí méjèèjì, Lájí Abbas, bàbá wa, ẹ̀gbọ́n wa yìí, ọ̀gá wa yìí, wọ́n sọ ńgbà kan pé ó jẹ́ káwọn yẹn kí wọ́n pera wọn ni. Wọ́n ò lè pera wọn gẹ́gẹ́ bí Awíkonko ti wí. Ta ló fẹ́ gbọ́ràn sẹ́nìkan lẹ́nu níbi tó jẹ́ pé oníkálukú wọn ti ń fàgbà wọn ara wọn? Kí ìjọba àti àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ́ lẹ́ẹ̀kọ̀ọ́ tàbá wọn lẹ́nu lọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá, kí wọ́n pè wọ́n sí pàdé, kí wọ́n sì pè wọ́n ṣàkíyèsí kó oníkálukú wọn tọwọ́ ọmọ wọn bá sọ. Ẹni tí ó bá lè ṣe àṣepọ̀, ẹni tí ó bá lè ṣe ìfọwọ́sowọ́pọ̀, kó forí ìtẹ́lẹ̀, kó fi ilẹ̀ Yorùbá lẹ̀ fún wa náà. They are tormenting us ní ilẹ̀ Yorùbá from one issue to another issue, from one issue to another issue. Bẹ́ẹ̀ sì rèé, inú mi tẹ̀ dùn, ó tẹ̀ tí sẹ́pẹ́rẹ́ díẹ̀ nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń lérò pé àwọn tó bá ti wá lórí afẹ́fẹ́, they are making money, they want to use it to make money, they want to use it to make money. Ẹ mọ̀ pé information ni kíní yìí. We bring information to you because it is our own work. Iṣẹ́ táwa ń yàn láàyò ó rèé, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, oníròyìn ni wá. Then there is social media. Aside rédíò tá a ti ń ṣiṣẹ́, aside tẹlifíṣàn tá a ti ń ṣiṣẹ́, social media wà ń bẹ̀ tí yóò jẹ́ àǹfààní. Ok, ẹ mélòó lẹ ń jókòó ti rédíò, ẹ mélòó lẹ ń jókòó ti tẹlifíṣàn? But we have easy access to social media, bringing information to our doorstep. Òun ní gbogbo àwọn nǹkan tí àwọn bloggers, táwa bloggers tá à ń ṣe yìí, kì í ṣe láti fi bẹ́nu àtẹ́lu èèyàn kankan, láti sọ ròyìn, láti ka ròyìn, láti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́nú, láti gbé jáde fún àtúnṣe wa ni. Tàbá sọ pé à ń bẹnu àtẹ́lu àwọn ọlọ́ba, ó jẹ́ kó wọn ìjọba gan complain now. Kò sí ìjọ. Ok, àwọn tí wọ́n jókòó sílé gan, everybody complain about government. Tó bá yẹ pé lórí government ni, ó jẹ́ kí ìjọba kọ́ ti mú everybody kọ́ lọ máa kanlẹ̀kùn yàrá ẹlòmíì báyìí, kọ́ máa mú ni. Tá a bá wà lórí afẹ́fẹ́ báyìí, a máa ń kọ́ sọ̀rọ̀ call táwọn èèyàn tó bá ń pè wọlé débi pé wọ́n ní lọ sọ̀rọ̀ kọjá yìí, àá tètè kọ́ tiẹ̀ ni. A fi ń pera wa sáàkíyèsí ni. Nísìnyí kì í sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Torílẹ̀-èdè Nàìjíríà, bí nǹkan bá ṣe oníkálukú á padà gbé gbọ́mú ìyá rẹ̀. Ṣùgbọ́n bí nǹkan bá padà ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yà ni Yorùbá. Kò sí bó ní kálukú ṣe padà gbọ́. Ṣé a máa sọ pé k'Ọ̀ṣun dá dúró? A máa sọ pé kí ìpínlẹ̀ Ògùn dá dúró? A máa sọ pé kí Ọ̀yọ́ dá dúró? Àbí kí Oǹdó dá dúró ni? Àbí kí Ìjẹ̀bú dá dúró? Gbogbo apátápátá, ọmọ kóòtù òjìrì ni wá, ọmọ Odùduwà ni wá pẹ̀lú. Àwọn lọ́balọ́ba wa fẹ́ pín wa yẹlẹyẹlẹ dànù. Ẹ fẹ́ wa máa sọ̀tọ̀ kan tí ò ṣe tí ó ń tú ni ká. Ẹ ṣe fìtàn lẹ̀, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀. Ẹ wo díẹ̀ tó ní ìkan ní ìkan. Olúṣọlá Ìṣọ̀lá ló kàn mí, ìnẹ́kọ̀ ló kọ bàbá mi, olómi ọgbọ́n lọ́wọ́ èèyàn pè mí, ọmọ ara kìnìún ní ìmọ̀ yóò méjì ọmọ ẹ̀rọ nísìnyí ẹ̀kọ́ kìí sìn. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Bẹ́ẹ̀ sì rèé, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Ẹjọ́ délé kẹjọ odòkó fún ìpolówó ọjà yé sísílẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ ní onáàlẹ́ náà àǹfààní láti pè mí sí, láti bá mi sọ̀rọ̀ lé lórí. Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ pé láyọ̀láyọ̀ lápàdé ọ̀sẹ̀ yá sàn wá síre, àsàn wá àṣìlẹ̀ Èdùmàrè. Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o.
Ẹwà kan fìdílé, Àbíkẹ́ fìdílé kan, kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Àbíkẹ́ Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.